Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń rí wa wò, ọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n kó ní oríire, àwọn ọmọ kéékèèké pínísín pínísín, ọmọléèwé nursery and primary school àtàwọn olùkọ́ wọn, ó gbọ̀nà míì yọ nílùú Ìbàdàn lónìí, torí a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n tú jáde. Kódà Gómìnà Mákindé náà jáde tó address àwọn èèyàn. Mo gbóṣùbà káre fún Very Dark Man lórí ìgbésẹ̀ tí Very Dark Man yìí gbé. Ẹ̀yin èèyàn, ẹ wá súnmọ́ bí o. Àwọn ọ̀rọ̀ kan tá a ti ń sọ látijọ́ yìí, orí ẹ̀ níjọba ń padà sí yìí o. Ẹ gbọ́, gómìnà wọ́n sọ nǹkan kan, wọ́n ní ọ̀nà láti gba àwọn èèyàn wọ̀nyí wípé ó require special operation. Ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ tá a ti sọ ń jò ní wípé kì í ṣẹ̀ṣẹ̀ tá a bá ráwọn èèyàn tó lè gba àwọn èèyàn ìbójọ́mọ orílẹ̀-èdè míì àbí ìjọba orílẹ̀-èdè míì ló fẹ́ ràn wá lọ́wọ́ láti gba àwọn èèyàn wọ̀nyí jáde, pé kì í ṣẹ̀ṣẹ̀? Ṣùgbọ́n Gómìnà Mákindé mẹ́nu kan lónìí. Kí làwọn nǹkan míì tó tún ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n kó lóríire? Aláàní dákẹ́sẹ̀ táfi rí àwọn èèyàn yìí. Bó kàn tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan ti ń gbàgbé, wọ́n ti ń move on náà nìyẹn. Ṣé bẹ́ẹ̀ rí ara instrument tí wọ́n ń lò against wa nìyẹn? Wọ́n ti mọ̀ pé Nigerians ẹ̀ ń pẹ́ gbàgbé nǹkan pápápá, ẹ ti gbàgbé, ẹ tó ti move on. Ṣùgbọ́n eléyìí, a ní gbàgbé o, àfi tí wọ́n bá gba àwọn èèyàn wa jáde látò mẹ́nu kúrò lórí ẹ̀. Ìyẹn ìkan. Now, ẹlẹ́ẹ̀kejì, tẹ́ ẹ̀ bá gbàgbé lánàá, ilé ẹjọ́ High Court níbi tí adájọ́ Peter Lifu tó ti gbé ìdájọ́ kalẹ̀ lánàá wípé àwọn ẹgbẹ́ márùn-ún tí ẹgbẹ́ òṣèlú ADC jẹ́ kan lára wọn, òun gan ló lead wájú, wípé kí wọ́n deregister gbogbo àwọn ẹgbẹ́ yẹn. Ẹ wàá mọ̀ tó fọ́ ni, àjọ INEC náà ti wá gba appeal court lọ. Appeal court ti sọ wípé àwọn gbẹ́sẹ̀ lé ìdájọ́ tílé ẹjọ́ tó dájọ́ lánàá n tó dá. Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́? Kí ló bí ọ̀rọ̀ yìí? Ẹ má gbàgbé pé Àtíkù, èmi ni gómìnà tìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo wọn ni wọ́n ti ń sá kàbàkàbà kiri. Amaechi, èmi ni gbogbo wọn sáà ní wàhálà yẹn ti dé látànà. Ṣùgbọ́n ibo lọ̀rọ̀ dé dúró báyìí? Èèyàn máa gbé yín débẹ̀. Now, ìmíì tó tún bẹ́ ń bì eléyìí, program eléyìí ò ní pẹ́ o, kákan sáà ṣe pápápá. Gómìnà àná nípínlẹ̀ Kogi, Yahaya Bello, wọ́n tún padà sórí ẹjọ́ ẹ̀ lónìí. Kí ló ṣẹlẹ̀ gangan lórí ẹjọ́ Yahaya Bello? Yahaya Bello bẹ̀ ilé ẹjọ́ wípé kí wọ́n dẹjọ́ yẹn nù, kí wọ́n gbàgbé lórí ẹ̀. Ilé ẹjọ́ ní kò sí ní tó jọ wípé Yahaya Bello lẹ́jọ́ jẹ́ lórí 110 billion. Ah, owó ń pọ̀ o, kéèyàn kan kú adúrú owó òun nílùú yìí náà tó lọ́ba tó níjòyè. Now, ẹ̀yin èèyàn, ẹ wo fọ́nrán tó ń lọ yìí, fọ́nrán tó ń lọ yìí. Ó ṣeé ṣe kẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ èèyàn kẹ́ ẹ ti rí fọ́nrán yìí. Now, ṣé ẹ rí settlement àwọn Fúlàní bandit tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń pa àwọn èèyàn? Bí wọ́n ṣe ń ṣe settlement wọn rèé o. Àwọn ọlọ́pàá kan tí wọ́n ń ṣeṣẹ́ tó lágbára ni wọ́n discover ẹ̀. Ìpínlẹ̀ wo leléyìí ti ṣẹlẹ̀? Ebe rí i pé wọ́n gbé caterpillar tí wọ́n ti ń wó dànù. Now, èmi nípínlẹ̀ Ògùn ni, ìpínlẹ̀ Ondo ni, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, gbogbo settlement burúkú burúkú yìí ó ń bẹ káàkiri o. Ẹ̀yin èèyàn, bó bá já wọn ọlọ́pàá náà lẹ́ lọ mú àbáwọn ọmọ ológun, ẹ tètè máa mú wọn lọ́bẹ̀ kí wọ́n lọ máa wo àwọn ibi tí wọ́n ń kó àwọn èèyàn wa tí wọ́n jí, tí wọ́n ń kó wọn pamọ́ sí leléyìí, tí wọ́n ń gba mílíọ̀n mílíọ̀n. Ìyẹn ìkan èyí tá a fi káàdì ẹ̀ ńlẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, army general tí wọ́n pa, wọ́n ní wọ́n ti rescue ìyàwó army general. Ẹ gbọ́ bò ní wọ́n ṣe rescue ìyàwó army general. Ẹ̀yin èèyàn, súnmọ́ bíi mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá, pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa lágbolé àràbà. Bó lójú ọjọ́ ṣe rí, lágbára Ọlọ́run, wàhálà Nàìjíríà kò ní kàn yín, kò ní kèmí náà o, tilétilé tẹ́bí tara wa láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ojú tuntun náà, ẹ káàbọ̀ sí agbolé àràbà. Ẹ o, ẹ já sáré ṣe lóní kánmọ́kánmọ́. Now, ọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n kó ní oríire gọ́ngọ́ sọ nílùú Ìbàdàn lónìí, bó kàn tiẹ̀ jẹ́ póríṣiríṣi la rí àwọn èèyàn tí wọ́n wá tí wọ́n ń pariwo wípé ẹ lé àwọn bandit wọgbó, ẹ lé àwọn terrorist, ẹ lé wọn wọgbó. Kódà ńgbà tó dé level kan tí wọ́n lọ sí ilé ìjọba, Very Dark Man ló lead wọn o. Gbogbo ṣùgbọ́n káre fún Very Dark Man o, àti gbogbo àwọn èèyàn tó jáde lónìí. Ah, inú mi dùn. Bó kàn tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan ti ń gbàgbé, àwọn èèyàn kan ti ń move on. Ẹ mọ̀ pé Nàìjíríà, wọn ń pẹ́ move on lórí nǹkan, ṣùgbọ́n a sì tún ráwọn èèyàn tí wọ́n tó sì wà lọ́kàn wọn. Lẹ́ni yìí, gómìnà jáde tì wọ́n nígbà tí wọ́n délé ìjọba tí wọ́n lé láti address àwọn èèyàn. Ṣùgbọ́n gómìnà pé àwọn èdè kan, àwọn èdè yẹn ni mo fẹ́ kásáré yẹ̀ wò. Now, gómìnà acknowledge wípé àwọn ń bá wọn ajínigbé tó gbé àwọn èèyàn wọ̀nyí, àwọn ń bá wọn sọ̀rọ̀ wípé ìgbésẹ̀ tíjọba àwọn ń gbé, báwọn ò ṣe ní lose ẹnìkankan nínú àwọn èèyàn wọ̀nyí, òun ní ìgbésẹ̀ táwọn ń gbé. Gómìnà dẹ̀ jẹ́ á tún gbọ́ wípé gbogbo oríṣiríṣi táwọn èèyàn ń pín káàkiri pé ẹnìkan tí wọ́n ti pa yẹn náà ni, kò sí information míì wípé wọ́n pẹ̀lú míì láàrin àwọn èèyàn wọ̀nyí. Gómìnà wa láwọn àwọn ń gbégbèsè. Now, ibi tẹ́mi wa ń lọ lélẹ́yìí, gómìnà dé level kan.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Wọ́n ní láti lè rescue àwọn èèyàn wọ̀nyí pé special operation ni o, kì í kàn sọ operation kan tí àkànṣe àṣẹ tí gbogbo ẹ̀ ó dàrú tá a lọ tí wọ́n lọ pa àwọn ọmọ ọlọ́mọ. No, pé ó require special operation. Now, kí láriwo tá a ti ń pa lórí ìkànnì Àràbà látijọ́ yìí? Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, ẹ mọ̀ pé mo pèdè kan gbà yẹn wípé ẹ rí i pé kíní yìí ti ń pẹ́ jù náà. Ó ti pé 32 days báyìí àbí 33 days ló ti pé báyìí táwọn èèyàn yẹn ti wà nígbèkùn àwọn ẹranko yìí. Now, n tá à ń sọ rèé, bí àwọn ò bá láwọn nǹkan ìjà àbí nǹkan tá a fi lè rescue àwọn èèyàn wọ̀nyí lọ, operation tá a fẹ́ lò, a ti sọ, kí ló dé tá a pe àwọn orílẹ̀-èdè? Iye èló la ná láti dóòlà ẹ̀mí àwọn èèyàn wọ̀nyí tó pọ̀ jù? Wọn ẹ̀ máa ń ṣe ẹyọ kan, wọ́n yìí ṣe mẹ́wàá, máa ń ṣe sọ́kàn tí yẹ ká pàdánù ẹ̀mí èèyàn kankan. Now, tágbára táwa ò bá lákàkì, ẹjá tètè pé, because kíní yìí ti ń pẹ́ jù. The more bó ṣe ń pẹ́ sí làwọn people náà ni wọ́n ń strategize sí lójoojúmọ́, ni wọ́n ń gbọ́n sí lójoojúmọ́. Ẹ̀yẹn wo 32 or 33 days, ṣé wọ́n ti gbọ́n sí? Ṣáà ti fi wọ́n lára balẹ̀, sọ́kàn wọn ò ti balẹ̀. Tó bá jẹ́ gbà tó ń gbóná yẹn láti tètè gbé gbóná fún wọn, tó ti jẹ́ wípé àwọn special whatever wọn tó bá máa lò láti rescue àwọn èèyàn yìí ni wọ́n ti gbégbèsè yẹn, bójú orílẹ̀-èdè bí náà la máa pè tó máa ràn wọ́n lọ́wọ́. Ṣé wọ́n bá kàn tiẹ̀ padà máa lé àwọn tó kù pa, ṣé wọ́n ti ní rí wọn mú? Ṣùgbọ́n ó bà ní kò bàjẹ́. Níbi tọ́rọ̀ dé dúró yìí, gómìnà Mákindé, ààrẹ aṣíwájú Tinubu, kínní yìí ti ń pẹ́ jù. Wọ́n ní téèyàn bá ti pẹ́ lórí imí esin kéésì, ó ṣe kínní yóò bá yàn ń bẹ̀. Bó bá jáwọn orílẹ̀-èdè kan náà la máa pè, ẹ jẹ́ ká tètè pè wọ́n ká kọ́kọ́ bá wa rescue wọn ná. Kò síye tá a ná láti rescue àwọn èèyàn wọ̀nyí tó pọ̀ jù lọ́dọ̀ tèmi. Now, tó bá jẹ́ pé special operation náà fẹ́ lò, ẹ jẹ́ pé àwọn tó ti ní experience irú ìṣẹ̀lẹ̀ yìí. Ibi tí inú mi kàn tiẹ̀ tó ti wá ń dùn ni pé now, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà àti Amẹ́ríkà, wọ́n jọ lájọṣepọ̀ tí wọ́n jọ ń ṣe báyìí. Kí wá kúkú là lo opportunity yẹn sí? Ó ti ń pẹ́jù, ẹ má jẹ́ á gbàgbé àwọn ọmọ pínísẹ́ pínísẹ́, àwọn ọmọ kéékèèké kínníkínní yìí involve o, kì í ṣàgbàlagbà o. Káwọn ọmọ yìí tó dìdàkudà, ṣùgbọ́n wọn ò ní dìdàkudà láṣẹ Èdùmàrè. Àárí wọn láì ẹ̀yin èèyàn tẹ́ ní èèyàn kan tàbí méjì láàrin àwọn èèyàn wọ̀nyí, ẹ ra àwọn èèyàn yín o, bí Ọlọ́run ti ń bẹ láàyè tẹ́mi ẹ̀ ń bẹ. Ṣùgbọ́n gómìnà Mákindé, gbogbo ògbésẹ̀ tẹ́ bá fẹ́ gbé, Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, ẹlẹ́ẹ̀lẹ́ máa sọ gbogbo ohun tẹ́ ń ṣe for security reasons, kẹ́ máa sọ gbogbo ìgbésẹ̀. Àwa náà ò ní kẹ́ ẹ sọ, ṣùgbọ́n táwọn èèyàn fẹ́ ni wípé kárí àwọn èèyàn, kẹ́ ẹ gbà wọ́n jáde o. Anything tó bá ti short of that kò jẹ́ ní ìlétí àwọn èèyàn. Ìdí nìyẹn tẹ́ fi ráwọn èèyàn tí wọ́n wá bá yín lónìí. Gbogbo ìlérí tẹ́ ẹ dẹ̀ ṣe, ẹ tètè múṣẹ́ o, ó ti ń pẹ́ jù o. Ọ̀rọ̀ yìí ò, ẹ̀yin náà sọ pé kò lè di Chibok girls láíláí. Ẹ̀hẹ́n, tí ò bá ní di Chibok girls, ẹ tètè gbégbèsè lórí ẹ̀ báyìí. Ká pa ọ̀rọ̀ òṣèlú tì, ká ṣe kíni, ká pa ọ̀rọ̀ òṣèlú tì. Gbogbo ẹ̀yin èèyàn aráàlú tẹ̀ ń rí wa wò, ẹ má dákẹ́ lórí ọ̀rọ̀ yìí o. Bring back our children, bring back our teachers. Ẹ já máa pariwo ẹ̀ lójoojúmọ́ títí tá a fi ráwọn èèyàn wọ̀nyí gbà. Lágbára Ọlọ́run, wọn ó sì jáde láṣẹ Èdùmàrè. Ní tí mo ní kí n sọ lórí àwọn èèyàn wa, torí àfìgbà tá a bá tó rí wọn gbà, èmi gẹ́gẹ́ bí alára, èmi ò ní sinmi, mi sì ní dákẹ́ lórí ẹ̀. Ìyẹn ìkan. Now, ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ ká tó sáré yẹ̀ wò, ó fọ́ ni o. Ẹ wo fọ́nrán tó ń lọ yìí, ẹ wo fọ́nrán tó ń lọ yìí, fọ́nrán tẹ̀ ń wò yìí. Àwọn ọlọ́pàá special squad kan ni wọ́n ṣe àṣeyọrí ńlá, ni wọ́n kán lu ibùdó àwọn Fúlàní ajínigbé. Màá ọ̀ mútu fọ́nrán yẹn tẹ́ gbọ́ díẹ̀ ńbẹ̀. Ọlọ́pàá yẹn sọ̀rọ̀ wípé wọ́n máa máa ṣe bí èèyàn gidi, ẹ̀ rò pé èèyàn gidi ni wọ́n, onírọ́ ni wọ́n, yìí ṣe èèyàn gidi, ẹni bí ni wọ́n, ajínigbé ni wọ́n. Ẹ̀yin ẹ wo gbogbo àwọn settlement kéékèèké tí wọ́n ṣe ń tẹ̀ ń wò yìí, bó ṣe wà káàkiri nìyẹn o. Ó ń bẹ ń pínlẹ̀ Ògùn dáadáa. Ẹ má gbàgbé pé wọ́n mú Sẹ́ríkì Fúlàní lógùn State, táwọn ọmọ ẹ̀ méjì tí wọ́n ń ṣiṣẹ́ ajínigbé, tí bàbá ń dì náà kó wọn mọ̀ pé ń ṣiṣẹ́ ajínigbé. Ọ̀rọ̀ yẹn bó bá sì ń lọ, èmi sì wà lórí ẹ̀, mú monitor any update a bá rí lórí ọ̀rọ̀ yẹn, mo máa fi tó ẹ̀yin èèyàn wa létí. Now, ẹ̀yin èèyàn, ìtanijí rèé fẹ́yìn èèyàn tẹ̀ ń bẹ nípínlẹ̀ Ondo, wọ́n ń jiyàn gbé lóńdó, ẹ̀yin tẹ̀ ń bẹ lẹ́kìtì, ẹ̀yin tẹ̀ ń bẹ lọ́ṣun, ẹ̀yin tẹ̀ ń bẹ nípínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó, gbogbo settlement burúkú burúkú wọn yìí, ẹ jẹ́ tètè bọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá lè lọ wò fúnra yín, ẹ pé àwọn ọlọ́pàá, ẹ pé àwọn ọmọ ogun, ẹ kó wọn lọ bẹ̀. Àwọn ibi tí wọ́n ń kó àwọn èèyàn wa tí wọ́n ń jí gbé pamọ́ sí rèé, tí wọ́n ti ń plan iṣẹ́ bí wọn. Àwọn rèé o. Ẹ kàn tiẹ̀ láì tè kàn tiẹ̀ fọ̀rọ̀ láì waste time, ẹ gbọ́n tọ́lọ́pàá yẹn sọ, ẹ gbọ́n tó sọ.
This is the abode of the kidnappers. This is their den. This is where they come to hide and behave as if they are peaceful persons. Whenever they go out, they go commit their heinous crime, take people to the rocks, inside the rocks, and hide there, and then come here and behave as if they are good human beings. This is from where those that were arrested.
Eléyìí túmọ̀ sí wípé a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ gbọ̀jẹ̀gẹ́, torí àwọn ẹranko yìí ti wà káàkiri o. Mo sọ tìgbẹ́tì fún yín, oríṣiríṣi ìpè tí mo gbà lórí agbègbè bẹ̀yẹn lánàá. Mo sì àwọn ìwádìí kan sì ń bẹ tí mo sì ń ṣe lọ. Tí n bá ti get through lórí ọ̀rọ̀ tibẹ̀ yẹn, á tún fi tó ẹ̀yin èèyàn wa létí. Torí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ń gómìnà ní gbogbo ìpínlẹ̀ Yorùbá, ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe o. Ẹ wo ohun tí ìpínlẹ̀ Kwara dà, tó rán ní gómìnà ń bẹ ìpínlẹ̀ Kwara, gómìnà ń bẹ ń bẹ, ìlú dẹ̀ dà bẹ́ yẹn. Àgàgà gbogbo ilẹ̀ gómìnà, ẹ wo ohun tí wọ́n sọ bẹ̀ dà. Torí gbogbo wàhálà tó ṣẹlẹ̀ yìí, ibi táwọn ọmọ Yorùbá, àwọn ọmọ aládé wà ni wọ́n dojú kọ nípínlẹ̀ Kwara o. Ẹni tó bá nírọ́ ni mò ń pa, kó jáde síta. Ibi táwọn ọmọ aládé wà, táwọn ọmọ Yorùbá gíngìrì wà, ibẹ̀ ni wọ́n jẹ́ sinmi nípínlẹ̀ Kwara o. Ìtanijí rèé fún gbogbo ẹ̀yin ìpínlẹ̀ tó kù nílẹ̀ Yorùbá. Ìyẹn ìkan. Now, ẹ tún wá wo ọ̀rọ̀ bẹ́ẹ̀, kí ni wọ́n ń pè é, gómìnà àná nípínlẹ̀ Kogi, gómìnà nípínlẹ̀ Kogi, Yahaya Bello, wọ́n wọ́ wálé ẹjọ́ lónìí. Nígbà tó délé ẹjọ́ lórí ẹjọ́ tó ń jẹ́ kó ṣe fraud, ó kówó ńlá jẹ, 110 billion, ló bá sọ fún ilé ẹjọ́ pé ilé ẹjọ́, ẹ dá case yẹn nù. Ládájọ́ wa ní kóró gbá lẹ́nu ẹ, case ilé ò ṣe é dànù, ó lẹ́jọ́ tó máa jẹ́. Bó o ṣe ná owó yìí, o gbọ́dọ̀ ṣàlàyé. Inú mi kàn ti ẹ̀ dùn, because báwo làwọn tọwọ́ wọn ò mọ́ ní ó mọ̀ jẹ́ adarí wa lọ? Irú life rádà ṣẹ́rí ṣẹ́rọ̀rọ̀ wa ná. Àwọn nǹkan kankan wà tá a lè mọ sọ báyìí ni. Wọ́n ní tí ó bá tó àkókò tí kinní bá fẹ́ jáde ń dì í, fùrọ̀ ó ṣe kinní yóò là. Àkókò ń bọ̀. Ọ̀rọ̀ lù yìí, gbogbo àná la mọ̀ ibi tí yóò já sí, ṣùgbọ́n ẹ ṣáà jẹ́ àmọ́ wòran bí nǹkan ṣe ń lọ. Now, 110 billion, ó wá délé ẹjọ́, oníkankan kádájọ́ dẹjọ́ yẹn nù, kò sọ̀rọ̀ ńbẹ̀. Adájọ́ nínú ò lẹ́jọ́ jẹ́ ìyẹn lórí ọ̀rọ̀ ti Yahaya Bello nìyẹn. Ṣùgbọ́n bọ́rọ̀ yẹn bá ṣe ń lọ náà, ẹ mọ̀ á lórí ìkànnì Àràbà. Tá a bá rí Ẹ̀yìn nǹkan kárí dí ìfín kókó nǹkan àní mẹ́nu kúrò lórí ẹ̀. Now, ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ tí wọ́n ilé ẹjọ́ gíga nílùú Àbújá tí wọ́n ní ká lọ deregister wọn lánàá, INEC náà wọ́n ti gba appeal court lọ fúnra ẹ̀. INEC sọ fún appeal court wípé ẹjọ́ o, pé àwọn ti go far lórí ọ̀rọ̀ ètò ìdìbò, pé àwọn ò fẹ́, àwọn ò ready àti deregister ẹgbẹ́ kankan o, pé kí ilé ẹjọ́ appeal court ìlú Àbújá pé kí wọ́n bá yan kán gbẹ́sẹ̀ lẹ́jọ́ yẹn, káwọn má deregister ẹgbẹ́ òṣèlú kankan. Ni àwọn adájọ́ appeal court náà bá sọ̀rọ̀ pé ah ah, pé àṣẹ kankan tiẹ̀ ti ń bẹ́ńlẹ̀, order kan wà táwọn ti give ní May 22 nínú ọdún tá a wà yìí, wípé ilé ẹjọ́ tí adájọ́ Peter Lifu tó gbèdájọ́ kalẹ̀ wà lánàá, pé àwọn ti sọ fún wípé kó mẹ́nu dúró, kó má tẹ̀síwájú lórí ìgbẹ́jọ́ yẹn mọ́. Ṣùgbọ́n pé aládájọ́ yẹn ṣe ìdájọ́, ó ṣàgídí, pé fún agídí tó ṣe yẹn, pé no, àwọn ò ní gbà, pé ìgbà tó bí ìgbà téèyàn bá ń tẹ òfin mọ́lẹ̀, téèyàn ń rí ilé ẹjọ́ tó ju tiẹ̀ lọ tó ń rí fín ni. Ní appeal court náà nígbà tí ń sọ̀rọ̀ lónìí, wọ́n ti gbẹ́sẹ̀ lé ẹjọ́ àná o tọ́ni kan lọ deregister ADC, ẹgbẹ́ àwọn Àtìkù. Ẹ rí i pé látànà ni wàhálà ti dé bá àwọn Àtìkù, àwọn Amaechi, àwọn Arẹ́gbẹ́ṣọlá, nǹkan nǹkan. Kódà gómìnà Adeleke, àwọn náà ń sá kíjokíjo kiri ni. Ṣùgbọ́n lẹ́ni ìmọ̀ wọ́n lè rẹ́rìn, wọ́n lè fọkàn balẹ̀, torí ilé ẹjọ́ appeal court ó ti ní pé àwọn ti gbẹ́sẹ̀ lẹ́jọ́ yẹn, pé kò sọ̀rọ̀ lórí ẹjọ́ yẹn, wípé gbogbo àwọn ẹgbẹ́ tá ń sọ yìí, pé kí wọ́n conduct election, kí gbogbo wọn jọ ṣe election. Ntí ilé ẹjọ́ appeal court tìlú Àbújá lónìí lónìí, kódà yàjó yàjó ni bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ rè. Ẹ̀yin èèyàn wa, ibi tí àwọn ọ̀rọ̀ yẹn, ibi tí ó dé dúró nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ àrà fi eléyìí mọ́ báyìí lónìí. Kọ́lọ́n kó sọ wa jọ̀la lọ. Bàbá tó ṣe ráwọn nǹkan tuntun míì, á tún gbìyànjú ká mọ̀ fi tó ẹ̀yìn yẹn wa létí, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé a ní jẹ́ kí tí yín ó di rárá sáwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ìyá tí wọ́n sì jí gbé, tí wọ́n pa ọkọ ẹ̀, Major General, wọ́n ní wọ́n ti rescue ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn ń query iléeṣẹ́ ológun o. Bí iléeṣẹ́ ológun kan tẹ̀ ṣe ń gbìyànjú tó, àwọn èèyàn ń query wọn o pé àwọn tí wọ́n ń ṣòǹgbà tí wọ́n jí ọ̀gá ológun yẹn gbé, wọ́n pọ̀. Ó ṣe wá jẹ́ ìyàwó nìkan lẹ rí rescue? Àwọn mélòó lẹ panú àwọn ọ̀daràn bandit tó kó wọn sí gbèkùn? Ààrẹ òkú kankan nu wọn, ẹ̀kan lẹ dédé rescue ẹnìkan láàrin ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹgbẹ́ ẹ̀yìn èèyàn, kí lẹ rí sí i? Mẹ́wàá ń bẹ Nàìjíríà, kọ́lọ́n kó ṣàánú wa. Àdúrà mi fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá lórí ìkànnì ni wípé ah, wàhálà Nàìjíríà ò ní bá yín, ẹ̀ ní bá wọn nípìn ń bẹ̀ láyéláyé. Ààbò Ọlọ́run yóò dájú lórí gbogbo wa. A tún pàdé ńgbà míì. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.